Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Why tẹ́ fi máa nẹ́yìn lọ ń bá wí sọ́ dárúkọ yín ni?
Ó náà ti gbórí wọlé, bẹ́ẹ̀ náà ni Kọfí ń sọ lánàá. Ó náà ti kó lórí Latisneh. Ṣé wàá máa lé mi kó lọ́dọ̀ Latisneh ni, Kọfí? Ṣé o lè lé mi kúrò lórí pálẹ̀ Latisneh ni?
Ṣé wá dàn bí light on?
Dá sọ̀rọ̀ yìí náà.
Àná mo gbọ́ tí Kọfí ń sọ pé wọ́n ti kú gbàtọ́ ọmọ kan ní à àwọn ọmọ mi láìtàn, wọ́n ti sá lọ. Òun náà sọ, ó náà ti kúrò ń bẹ́ẹ̀, ó náà dàbọ̀ ti padà síbẹ̀. Ṣó lè lé mi kúrò ń bẹ́ẹ̀?
Latisneh òun ni.
Ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn Mummy Láìtàn, ẹ má dá wọn lóhùn.
Gbé jáde. Gbé jáde bí tí bá ti mú Latisneh, kò gbé jáde. Mo ṣe
Ẹ mummy Kọfí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ máa ń ṣí ẹ̀ ní.
Ẹ ní sùúrù.
Gbé jáde. Ìkànnì ẹ, ìkànnì ẹ, Kọfí.
Mummy Lighton.
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́.
Mummy, ẹ fún bọ̀dà láti tẹ́ ẹ̀kọ́ tí ẹ máa ń sọ fún Kàrímọ́ pé kó send ẹ̀.
Èmi ò kò lè send ẹ̀ sí mi.
Ẹ máa ń sọ fún ẹ ti ṣẹlẹ̀ méjì lójú mi rí tí mo wà ní ọ̀dà kíní kó tó block mi níjọ́ yẹn. Ẹ sì sọ
Ọmọ yẹ ìgbà, ọmọ yẹ ìgbà tí mo ti bá sọ̀rọ̀ nípa Latisneh.
Ó ti mú bọ̀dà
Kódà gan mo láti má nọ́mbà àbọ̀. Àbọ̀ lẹ́lẹ́rìí mi. Mo tún pe àbọ̀, mo ní àbọ̀. Nǹkan tí Kàrímọ́ ń ṣe yìí, mo ní mi ò like àbọ̀ ìjọba ti
sọ Kàrímọ́. Ẹ lè máa wà ń bẹ̀, wọ́n lè máa wà ẹ náà máa rẹ́ni, ẹ máa ní ẹ send ẹ̀ sí mi. Ẹ ó ṣe.
Send ẹ̀ sí pé orí torí pé Ọlọ́run á judge gbogbo yín. Ọlọ́run bá Ọlọ́run tẹ̀mí sí á judge yín. Ẹ bá lè gbé wàhálà yín dé. Èmi pẹ̀lú àwọn tó ń sọ̀ sí wàhálà yín.
Ní ìgbójú mi pamọ́, ẹ bá ti tọ́jú mi, màá ṣí.
Ẹ̀yin
Mummy Láìtàn, Mummy Láìtàn, Mummy Láìtàn, ẹ ti ṣe fèmí náà rí níjọ́ tí Kàrímọ́ ṣe pè fún mi lórí platform Music Pivot. Ẹ ti ṣe fèmí náà rí. Ẹ wà bẹ́ẹ̀ níjọ́ yẹn níjọ́ tí Kàrímọ́ ṣe pè fún mi.
Mo ní Naija, mo ní Naija, kí ni mo kọ síbẹ̀? Mo ní ha Naija, calm down.
Kí ni mo ṣe? Kí ni comment mi? Ó yá, ẹ sọ nǹkan comment mi ẹ sọ Naija comment. Kí ni comment mi?
Mama Láìtàn, Mama Láìtàn,
Mo ní gbogbo kí ni, I'm tired. Mo ní I have to delete my account. Ṣé mi ò send message sí ẹ ní Naija?
Mummy Lighton, wọ́n ń bá yín wí, daddy ń bá yín wí, daddy ń bá yín wí, ẹ hold on, daddy ń bá yín wí.
Ọlọ́run á judge gbogbo yín.
Ẹ hold on.
Mama Láìtàn.
Ẹ Lighton, yes.
Jẹ́rí wọ́n ní àtòwó kìíní kan sọ ní.
Alabama, ẹ hold on, ẹ wọn ò lè gbọ́ yín, ẹ hold on, ẹ jẹ́ ń pa náà kí ní ìlọra wa lẹ́nu. Ó yá Alabama, ó yá, hold on, ẹ mute, ẹ jọ, ẹ jọ, wọ́n sọ̀rọ̀. Ẹ hold on, Mummy Lighton, ẹ má bínú, ẹ hold on. Ẹ hold on sir, ẹ hold on sir, daddy, ẹ hold on sir, Prince, ó yá. Ó yá.
Yà ọmọ tó ṣẹlẹ̀ ní mo sọ pé wọ́n ní wọn tó yí ìta kò là fọwọ́ bò ní agbára lórí platform ẹ̀, torí ìyá tó ń sọ̀rọ̀ tó ń tó wọ́n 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 yẹn láìtọ̀ yẹn, alábòsí inú kò lè dà lórí sáàtì ẹ̀. Alábòsí ní ìyá ẹ̀, àgbàlagbà ni, àgbàlagbà lẹni tó ń sọ̀rọ̀ yìí náà tó ti yẹ, alábòsí ni ẹ kò get out.
Ẹ má bù wọn, ẹ má bù wọn, ẹ jọ, ẹ má bù wọn.
Kọ́kọ́ má bínú, kí ni jẹ́ ń sọ tẹ́.
Mo ní kọ́ má bù yín, mo ní kọ́ má bù yín.
Jẹ́ ń sọ tẹnu wọn, gbogbo yín lẹ máa gbèpè.
Ẹ ẹ hold on, Lighton, ó yá dá.
Jẹ́ ń sọ tẹnu
Hello ma.
Lighton, ẹ̀ẹ́dẹ̀ gbọ́, ẹ̀ẹ́dẹ̀.
Yẹ́yẹ́ ní sùúrù.
Hello, láti sẹ́ọ̀.
Hello.
Ẹ̀rù torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni wípé lórí platform tí August Protection ìyá tí ò ń gbọ́ mi.
Everybody. Mummy Lighton.
Hello, láti sẹ́.
Mummy Lighton.
Onílé mute, onílé mute, onílé mute, má bínú jọ, má bínú onílé jọ. Hello, kí lẹ̀ ń sọ?
Hello, hello, nǹkan tí mo ń sára sọ ní àárọ̀ àná, yẹ ní àárọ̀ àná, lórí platform God Protection, èyí tó ń pè ní ọmọ tí ó ń fún Mummy Láìtàn ní warning nígbà wọn fẹ́ rí lórí platform ẹ̀ mọ́, bọ́ Mummy Láìtàn ò sọ ọ̀kọ̀ọ̀kan. Wọ́n ní ìbọn tó bá ti lọ síbẹ̀, àwọn ò ní like ẹ̀ because báwọn lọ sí àdírẹ́sì wọn, àwọn ò like ẹ̀. Tó nǹkan tó bí wọ́n ní wọ́n tó kéde nǹkan tó bí ọ̀rọ̀ rẹ̀ yẹn pé kílẹ̀ tó wá ní bíbà yìí. Tó nǹkan tó fẹ́ sọ ní pé ìwọ Nobody can sọ pé èèyàn báyìí tó bá sọ tí ọ̀pọ̀ àrẹ bá sọ pé à mi ò fẹ́ èèyàn báyìí. Nobody can dictate for you pé èèyàn báyìí kò gbà, èèyàn báyìí kọ́ ni kò má gbà. Take it easy.
All right.
Táwọn ọlọ́mọ sọ bí tí máa lọ fún mi ni àbá.
Láìtàn, ó ti tó.
Mọ́mí Láìtàn, Mọ́mí Láìtàn, ṣẹ́yìn nílànà èmi wà lórí platform yẹn tí
Tó bá ń sọ, wọ́n lè máa sọ̀rọ̀ tí wọ́n èèyàn mélòó lè fi fẹ́ control.
Hello.
Ọ̀nà
Ìtọ́jú tó ní ọ̀rọ̀ rẹ ní pé actually gan mọ̀mí láìpẹ́ ní èyí lọ́wọ́ tó pọ̀, èmi náà máa ń wo gbogbo èmi máa ń sọ̀rọ̀ nísìnyí, but nǹkan tó mo rí tó wà náà rẹ ni pé kí mo láìpẹ́ lọ ní lọ́kàn lónìí, wọ́n lọ ní lọ́kàn lónìí àyè wọ́n sì máa wá fáwọn náà.
Ẹ nà.
Ọmọ tó wá sọ̀rọ̀ ni.
Mọ́mí Láìtàn, ẹ gbọ́ mi dáadáa.
Wọ́n bá sọ pé kí n má lọ sọ́dọ̀ láti ṣé àwọn ló máa sọ fún mi bí tí máa lọ ni?
Mọ́mí Láìtàn, ẹ gbọ́, Kò sẹ́ni tó lè sọ.
Àbá ọmọ kéékèèké náà máa control mi àbí kí lè sọ báyìí fún?
Mọ́mí Láìtàn.
Wọ́n ti ń jẹta ni. Àná tí mo wá.
Ẹ gbọ́, Mọ́mí Láìtàn, wọ́n ń bá yín sọ̀rọ̀ náà.
Máa sọ bí tí máa lọ fún mi ni.
Àgbàlagbà ń bá yín sọ̀rọ̀ náà, tẹ́ bá tẹ̀ gbọ́ sí àwa.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ farabalẹ̀. Lóòótọ́ àgbàlagbà ní, kò dẹ̀ sẹ́ni tó lè dictate fún pé ibi ní kẹ́ lọ, ibi báyìí ní kẹ́ má lọ. Ṣùgbọ́n ṣé rí, àgbàlagbà ń ṣòro bí èwe. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà kì í ṣòro bí èwe. Àti pé I'm happy you are a Christian. James orí 4, tẹ́ ẹ bá mọ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ lọ kà á. Tẹ́ bá tá a bá ṣe tán bí gbogbo ẹnikẹ́ni tó bá mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ni o. Ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ má jẹ́ tí gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ ní èdè kan. Tí ó bá jẹ́ pé bí ẹ̀yin lẹ bí ọmọ yẹn, ṣé bó ṣe ń ṣe yẹn bí ọmọ èèyàn ṣe ń ṣe nìyẹn? Àwọn èèyàn ò dẹ̀ lè bá so tọ́.
Ọ̀rọ̀ láti sinẹ́ ó ti dìjà láàrin èmi àti Kàrímọ́.
Mo ń bọ̀.
Kódà gan mọ́ láti lọ díẹ̀ mọ́ àbọ̀ yìí.
Mo ń bọ̀.
Èmi ò fi nọ́mbà mi síta mi láti ní kábọ̀ yìí pè mí pé àbọ̀ yìí.
Lórí bí kò ti máa sọ Àbọ̀yí náà fúnra ẹ̀ alábòsí ni.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Mo ní Kàrímọ́, mo ní Kàrímọ́, mo ní mo ti mọ láti before you.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Kàrímọ́. Má jẹ́ kó jẹ́ pé sórí.
Mọ́mí Láìtàn, ẹ ó dán, ẹ sì máa sọ̀rọ̀.
Mo ní Kàrímọ́. No, ẹ jẹ́
Ẹ máa sọ̀rọ̀, ẹ lè máa sọ̀rọ̀
Ìwà Kàrímọ́.
Mo ti mute wọn.
Same ìwà náà ní Kàrímọ́ náà ní.
Ṣé rí, ẹ jẹ́ kí n sọ fún yín gbogbo nǹkan tí Kàrímọ́ ń dà lẹ́nu yìí. Mọ́mí Láìtàn, ẹ̀yin ẹwà náà tó ń support yẹ, ẹwà náà tó ń support yẹ. Ẹ̀yin ẹ wo, tí ẹ bá sọ fún directly, ẹ sọ fún indirectly pé kó máa
Brother Lati, mute people now, mute people.
I keep muting, she keep on mute.
Tẹ́mi ṣẹ́rí, tí n bá bí ọmọ, tí ọmọ yẹn bá yà kúrò ní ìlànà mi, màá kẹ́yìn sí ọmọ náà.
Lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ wo, àìtódò tọ̀ sí la máa sọ
Ṣé state kan náà lèmi àti Làtijọ́, èmi láti Kàrímọ́ jọ ń Ṣé state kan náà lèmi àti
Oyè yìí tí ẹ bá ṣẹ́rí, tí ẹ bá dúró
Mọ́mí Láìtàn, ẹ ní sùúrù, ọ̀rọ̀ tí ń yanjú lọ náà, kí ló dé náà? Ẹ dẹ̀ ní sùúrù.
Èmi ti ń sọ pé mò ń wá opportunity láti ní one on one pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run àti eléyìí kan ìtọ́ máa ń sọ̀rọ̀ bí òkété, ẹ mọ́mí jẹ́, mọ́mí jẹ́, mọ́mí jẹ́. Ẹ ò ẹ wo, ṣẹ́rí, ẹ̀yin lẹ́yìn gbogbo nǹkan tí Kàrímọ́ ṣe lẹ́nu yìí, nǹkan tí ẹ sọ́dà nìyẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, òótọ́ ọ̀rọ̀ ní kékeré máa sọ òun. Tí ẹ bá mọ̀ pé ẹ̀yin àti Làtí ti ń bọ̀ tipẹ́, nígbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń lé bí ẹni lájá, Làtí yìí ló fà á mọ́ra, oyè yín tó fà á mọ́ra, tó jẹ́ ká gbọ́ ti ẹnu ẹ̀. Àwa ò dẹ̀, ẹ wo, àwa ò ní ìdí láti gbọ́ra pìpì ká tó mọ̀ pé Kàrímọ́ ò ní kankan lọ́wọ́. Àwọn tó máa kó sòdí, tó máa bá family ẹ̀jà, òun ló ń wá oyè yìí.
Tó wà lórí ìjókòó náà ló fún mi nọ́mbà ẹ̀.
Mọ́mí Wọn wà gbọ́dọ̀ gba irú Oyè jẹ́rí jẹ́rí tẹ́ ẹ̀ bá wọn
Láti ló send nọ́mbà rẹ̀ send nọ́mbà sí. Láti gan ló send.
Ẹ ọ̀dọ́, ẹ ní sùúrù náà, ṣọ́ọ̀tì ní kẹrọjọ́ ni à.
Ọ̀yẹ́ tí wọ́n bá irú yìí kọjú wọ́n bí mo yẹ máa bá yín ní one on one. Oyè yín, ẹ lè jù mí lọ o, ọmọdé làwa o. Oyè yín, ọmọdé làwa.
Bá ti wá bíbá yìí o, torí Ọlọ́run mi ò bá
Mọ́mí Láìtàn, Mọ́mí Láìtàn, kí ló dé náà? Ẹ̀dẹ̀ respect àwọn èèyàn náà. Ah.
Mọ́mí Láìtàn, ṣẹ́rí confidence sọ yẹn, confidence sọ yẹn, each and every time tẹ́ bá ṣe attack Comfy, ẹ̀ ń gbèjà Kàrímọ́ ni. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín yẹn. Tẹ́ bá ṣe attack Comfy,
Ẹ padà, ẹ kọ́ padà sí yín lẹ́nu.
Ẹ
Ẹ gbọ́ gbogbo
Mọ́mí Láìtàn, mi ò like ẹ o, mi ò like ẹ o, mi ò like ẹ o, má já yín o.
Ẹ gbọ́ gbogbo ṣọ́ọ̀ṣì
Ẹni bọ̀dá Láti ló fún yín ní nọ́mbà. Bọ́tí ìgbà tó
Alabama, hold on.
Ó ní torí pé òun ti gbogbo akitiyan mi lórí justice for Mohbad.
Ẹ̀yin ò mọ bó ṣe fún mi tẹ́ ṣe ṣépè fún mi. Ìjọ tẹ́ ẹ bẹ̀ mí.
Láìtàn tí wọ́n bá tí èmi sọ̀rọ̀.
Hello.
Olórí ẹbí, ayé yín máa da. Ẹ ọkàn yín á balẹ̀. When Karimo was cursing Latifa, ṣé Láìtàn was níbẹ̀?
Ẹ gbọ́, ẹ hold on, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ ń bí. Ẹ gbọ́ nǹkan tó sọ ń bí. Mò ń gbọ́.
Láìtàn, àgbàlagbà ni yín, àgbà kò dẹ̀ kí ń sọ̀rọ̀ bí èwe. Ẹ Latifa, ọmọ ọmọ èèyàn kan ni. Nígbà tí Karimo tó ń gbé ọmọ yẹn ṣépè lórí platform, you did not utter any word. Ṣé ọmọ yẹn wà ní justice for Mohbad tí Karimo ń gbé ọmọ yẹn ṣépè, tó ń gbé Latifa ṣépè kíkankíkan? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe lórí ilẹ̀ alàyè ló máa gbà, ó ló máa gbà, either good or bad. Lọ́jọ́ yẹn ń sìn, nígbà tí wọ́n mú ọmọ yín tó gbé picture ẹ̀ síta, ẹ̀yin ò mọ bẹ́ẹ̀ yín ṣe faraya. Ẹ mọ́mí Láìtàn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe faraya tẹ́ ẹ para ẹ. So nǹkan tẹ́nìkan ṣe.
Ẹbí ìlú òfin la wà yìí.
Hello.
Kọ́ gbé síta, ìlú òfin ni mo wà yìí la wà yìí.
Hello. Láti tó bá máa jókòó, tó bá máa jókòó, tó kò jókòó, tó bá máa jókòó dà sórí yáyà yẹn dànù, ó lọ sí platform tiẹ̀, kó lọ máa pèrò sí lọ́kọ̀ lọ́dọ̀ tiẹ̀, kó yé ṣe rádaràda lórí ọ̀dọ́ ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé mo wà ń bẹ̀ ni? Ṣé mo wà ń bẹ̀ ni?
Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe, kó ṣáà máa kó máa ronú àtúbọ̀tán. Àgbàlagbà dẹ̀ ní mọ́mí Láìtàn. Ẹ Ọlọ́run.
Ẹ jẹ́ ká kọ́lé àwa tá a kù.
Bèrè lọ́wọ́ àwọn ọmọ ọmọ tèmi bá Kàrímọ́ sọ lẹ́yìn ni. Ìjọ mi ti bá pè tí ò bá gbé kọ́ mi kọ́ máa tún
Ẹ lọ máa bá Kàrímọ́ sọ̀rọ̀ lẹ́yìn. Àbí má máa bú ẹlòmíì ní ìta gbangba, ẹ lọ máa bá sọ̀rọ̀ lẹ́yìn. Ṣé ẹ gbọ́n nìyẹn? Ṣé ẹ ọpọlọ wà nínú ìtẹ̀sọ̀ yẹn?
Of course now.
Ìjọ tẹ
Máa pè é, máa sọ fún pé nǹkan tó ń ṣe yìí, Kàrímọ́, mi ò like nǹkan tó ń ṣe yìí.
Wọ́n máa wá fún yín.
Gbàtí ò gbé sí mi lẹ́nu, mo pe àbọ̀.
Pẹ̀lú bí
Mo pe àbọ̀, mo ní àbọ̀, èmi mo DM àbọ̀, èmi mo send nọ́mbà mi sí àbọ̀, èmi mo fẹjọ́ ẹ̀sùn àbọ̀.
Kàrímọ́ ti yí yín mẹ́rẹ̀. Ẹ jẹ́ in full force. Extra large ni mo
Write down, write down. Gbogbo nǹkan tó ń sọ fún Bukky, gbogbo ẹ̀ ní mi ń gbọ́. Write down. Come on, write down. Ìlú òfin la wà.
Èmi ò lè sọ̀rọ̀ nínú ilé, mi ò sọ̀rọ̀ ní kọ̀rọ̀, gbangba gbangba làṣà ń ta lèmi tí ń sọ̀rọ̀. Ṣé ti yín?
Hello.
Kàrímọ́ máa bú àgbàlagbà, máa bú lójú ẹ̀ máa ṣíà. Ẹ̀yin máa ṣíà.
Àdàbí ti bá
Mo kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Because láìsàn tó bá ní pé láti bí àbúrò ló ṣe wọn, ó lè jẹ́ bí ẹ̀ṣọ́ bàtà tó fi ń bú sẹ́yìn, ó ní ká gbé sẹ́yìn Latifa. Like you've invested so much of your time and money into this. You shouldn't be the one that will be this readable. Why tó fi máa jẹ́ kí ọmọ kan tó jẹ́ pé ọmọ tí ò wá justice kan tó jẹ́ pé máa rí díkù ẹ̀ tí wọn náà dẹ̀ ń fall for?
Kí ló gbé yín kúrò? Kí ló gbé yín kúrò lọ́dọ̀ Latisne?
Láìsàn, please wake up from your slumber.
Kì í ṣe ìbàjẹ́ ló gbé yín kúrò.
Wake up from your slumber.
Ẹ lọ pa bíríkótó pa bíríkótó lọ́dọ̀ Kàrímọ́.
I'm not here to abuse you. I'm here to enlighten you and open your eyes if it has been already been
Ìbàjẹ́ kọ́ ló gbé yín kúrò.
Ìbá èmi ò kúrò lọ́dọ̀ Latisne.
covered. Like you've invested much time into this cause than to be this disgrace.
Gbogbo àwọn tó wà nígbà yìí, wọ́n wò yín, wọ́n wò yín, wọ́n wò bí tí
You know, má jẹ́ kọ́mọ kan gbogbo àwọn èèyàn lọ ti ẹjú gbogbo wọn lọ ti get náà ti mọ what's up, including platform àwọn tí mi ní dárúkọ, gbogbo wọn lọ ti mọ̀, mo wà ń bẹ̀ lánàá. Gbogbo àwọn platform náà ti mọ mission ọmọdé yìí. Láìsàn, you disgrace yourself by even allowing this girl to come stay with you. Ọmọ tó mọ̀, ọmọ tí ò mọ̀.
Jọ.
Onile, please allow them to air their Just let them air their minds, And let it
Ọmọ tí ò mọ̀, ọmọ tó sọ pé wọ́n ń ṣògùn nísìnyí gbogbo ẹ̀. And you still allow her to come into your domain. Miss Mama, I mean, Miss Lighton, me, èmi àti ẹgbẹ́ yàn bí máa jù ẹ lọ. Please, go and do a rethink. You have lost your integrity completely, honestly speaking. Ẹ ṣé.
Hello.
Hello.
Láti sinẹ́, ẹ kú iṣẹ́.
All right.
Ẹ jọ̀ọ́, Mummy Light náà ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mummy Light tán, tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀ sí yín lónìí, ẹ gbà á mọ́ra, ẹ fi ṣoṣù kẹ́ fi para. Ẹ̀yin lẹ bá Kàrímọ́ jẹ́ dé ibi tó dé yìí. Èmi ò ń sọ̀rọ̀, under comment section ni mo máa ń wà. Under comment section ni mo máa ń wà lọ́dọ̀ Láti sinẹ́. Ìgbà tí Kàrímọ́ lọ, ẹ
Ẹ tẹ mute sir.
Gbogbo bó dẹ̀ ṣe ń ṣe, ó yẹ kẹ́yìn máa caution ẹ̀, ẹ máa bá wí níta ńgbà tẹ́ ti sọ.
Sọ níta gbangba pé ọmọ yín ni Kàrímọ́. Ohun tó ti mú yín tẹ́ ti fi ṣe ọmọ yẹn, ó yẹ kẹ́ bá bá wí níta gbangba tó bá ṣe ń bú àwọn èèyàn pé Kàrímọ́, mo rò tọ́ mo fẹ̀yìn pọ̀n ẹ́, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ ságbàlagbà. Mo wà níbẹ̀ dáadáa, tẹ́ẹ̀dẹ̀ máa wà ń bẹ̀ tẹ́ẹ̀ ní sọ̀rọ̀. Mo ní láti Kàrímọ́ ló kó ọmọ ọjọ́ 8 lẹ́yìn. Kí Kàrímọ́ tó dé, àwọn èèyàn respect yín gan. Èèyàn iyì ni yín, èèyàn ẹ̀yẹ ni yín. But ṣé rí the moment tẹ́ ẹ̀ ti bá Kàrímọ́ sọ̀rọ̀, ẹ nídìí láti máa lọ bá Kàrímọ́ sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ bá wí lójú gbogbo èèyàn kí gbogbo èèyàn mọ̀ yìí pé yes, ah, òótọ́ ni woman yìí ń bá Kàrímọ́ sọ. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣe lónìí, gbogbo ibi tó dé, ẹ máa gbà mọ́ra ni o, torí ẹ̀yin bó ṣe lọ ẹ tẹ̀lé lọmọ mi láìpọ̀n. Kò sí tẹ̀ sí lórí platform láti tẹ̀ sí lórí platform Kàrímọ́. Ẹ fi ti láti fẹ́ sílẹ̀, ẹ má parọ́ ẹgbẹ̀bí yín bí ẹ̀bí mọ́bí láìpọ̀n. Èmi ò mọ̀ yín rí o, ẹ ṣe dáadáa tẹ́lẹ̀, mi ò mọ̀ yín abẹ́ under comment section ni mo máa ń wà. But the moment ẹ bá Kàrímọ́ lọ, ẹ dẹ̀ máa wà ní abẹ́ ẹsẹ̀. Ṣebí Kàrímọ́ wá kí yín náà? Ṣé Kàrímọ́ wá kí yín? Ṣé ẹ yẹ kẹ́ máa bá a sọ̀rọ̀? Gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ba yín lè níyì, Kàrímọ́ ló fi rí ya, ló fi yí yín. So ẹ gbà bí ọpẹ́ ni mà láti fẹ́ ṣe máa bẹ́tò lọ.
Ẹ ṣe mọ́mí láìtọ̀, màá bá yín jà nítorí téèyàn bá ti kọ́ sùúrù lára yín, mi ò ní like ẹ̀. Téèyàn ti lè kọ́ sùúrù.
Mọ́mí láìsàn, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Mọ́mí láìsàn, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Ẹ dẹ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ ní sùúrù. Bọ́dà àti ẹ mute wọn, ẹ mute wọn kọjá.
Mo bí ṣé mute wọn náà, mi dẹ̀ fẹ́ já wọn, mi kó má dà pé mo disrespect wọn.
Mọ́mí Láìtàn, under comment section làwa máa ń wà o, under comment section la máa ń wà. Àtijọ́ tí Kàrímọ́ ti kúrò ní orí platform yìí, ọjọ́ tẹ́ ẹ bá wá báyìí, ẹ wá kẹ́ wá dá sọ̀rọ̀ rí, àfi kẹ́ wá jà. Kí ló dé? Ẹ dẹ̀ ní sùúrù, àfi kẹ́ wá jà. Kí ló dé? Ẹ wá ń sìrègùn, ẹ wá ń sìrègùn. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, Ọlọ́run ló máa sọ yín lẹ́san. Ẹ wá ń sìrègùn, ẹ wá ń sìrègùn. Àìmọye àwọn tó ń ṣe lẹ́yìn, àìmọye àwọn tó ń ṣe lẹ́yìn tí wọn ò dárúkọ ara wọn síta. Ṣáì nìkan ni ẹ bá ti wá dé wá ní ká máa bẹ̀ wá máa sìrègùn lé wa lórí. Kí lẹ ṣe? Ó pọ̀ kọ́ tẹ̀ ń ṣe fọ́lọ́run ni nà ó. Ẹ dẹ̀ ní sùúrù. Ah, ah, gbogbo wọn dẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀dẹ̀ wá ń jábọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń jábọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń jábọ̀rọ̀. Ṣáì nìkan lẹ mọ̀rọ̀ sọ ni. Ah, ah.
All right.
Hello, Uncle àti ẹ̀ka sàn.
Ẹ tètè sọ̀rọ̀.
Ẹ ká sàn. Ṣẹ́rí màmá yẹn, alábòsí ni màmá yẹn. Màmá yẹn ṣáà wà lórí platform Kàrímọ́ nígbà tí Kàrímọ́ tó ń post fọ́tò ọmọ yín, tó ń gbé ọ̀tá yín ṣépè, tó ń gbá àwọn ọmọ yín ṣépè.
Àwọn ń gbéra ẹ̀ ṣépè.
Ayérayé ni wọ́n. Ẹ block wọn dànù. Ẹ block wọn dànù. Ẹ block ìyá yẹn dànù lórí platform yín. Ìyá òṣì, ìyá jàtìjàtì.
Tí ó bá ṣe pé Kàrímọ́ jẹ́ ọmọ tí wọ́n bí tí wọ́n tọ́, tí ò tọ́ra ẹ̀.
Ìsọkúsọ lẹ̀ ń sọ.
Ẹ jẹ́ ń play.
Ọ̀rọ̀ gidi ni mo sọ, ìwọ gángan ló gbẹ́gbẹ́ púpọ̀. Ó yẹ.
Ẹ ti jẹ́ ti block kọjá fídíò yẹn sùn.
Ìsọkúsọ lẹ̀ ń sọ.
Náà tó bá yẹ jẹ́, ó wà nú wọn, ó wà nú wọn, ó wà nú wọn, ó wà náà tó bá yẹ jẹ́. Lóòótọ́ ọ̀rọ̀ bá dé tó sọ, ta ló bẹ̀rù?
Lẹ́yìn tí mo ti
Lẹ́yìn wà comment section ń sìn mo mọ́ mi ò lọ sókè ni.
Ẹ lẹ́yìn tí mo ti wọ́n ọmọ tí yìí wà lánàá pé kó fi ilẹ̀.
Ẹ gbọ́ nǹkan tí mọ́mí létí ń sọ. Ẹ ó dọ̀ mọ́mí jẹ́jẹ́, ẹ jẹ́ kí everybody hold on, kẹ́ gbọ́ nǹkan tí mọ́mí létí sọ.
Àdúrà will go there and stay his own side. Àdúrà máa sọ pé wọ́n máa dìbò àdúrà sọ ẹ̀ náà. Àdúrà máa sọ.
Ẹ lè ní kí n dákẹ́ tí Yọ̀mí bá ń bọ́.
Máa lọ, tó bá lọ, Ọlọ́run ò lọ, Ọlọ́run ò lọ, lọ́ká mojú ẹ̀ tó máa Bẹ́ẹ̀ ni, lọ́ká mojú ẹ̀ tó máa lọ.
Ẹ̀yin kọ́ lẹ mú mi débi báyìí. Ẹ̀yin kọ́ lẹ mú mi débi báyìí.
Ẹ̀yẹ́ dìtẹ̀ kiri.
Ẹ̀yin kọ́ lẹ mú mi.
Ẹ lọ.
Onílé ò rẹ̀ bá mi dá sọ̀rọ̀ yìí.
Ẹ mú mi débi báyìí. Tó bá tó táì máa lọ.
Ẹ Mọ́mí Láìtàn, gbogbo ẹ̀yin tẹ́ kúrò lórí platform láti tẹ́ tẹ̀lé Kàrímọ́ lọ, kò sí èèyàn rẹ̀ kan nù yín. Ẹ̀yin èèyàn ṣá lẹ́lọ́ yẹn, ẹ̀yin èèyàn ṣá.
Àwọn bàbá wèrò wèrò lẹ́yìn ẹ o, oúnjẹ ọ̀la ìwà ẹ. Ẹjọ́ ìyá yẹn kọ́ máa lọ, wọ́n ti wá da sí òní sìn. Ẹjọ́ fún wọn kọ́ máa lọ.
All right.
Mo wà lórí
Inú yín bu ẹ̀rọ òun sá.
Hello.
Hello.
Mọ́mí Láìtàn, Mọ́mí Láìtàn, ṣé bí Kàrímọ́ wá sílé yín, ẹ ṣe kọ̀ fún sọ̀rọ̀ kò ní máa wá sílé yín, ẹ bá tó sọ̀rọ̀ tó gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, Kàrímọ́ ló kó sì bá yín lẹ́yìn. Kàrímọ́ ni ìgbà tẹ́ iṣẹ́ rí, èèyàn máa ń farabalẹ̀ wòyàn. Mọ́mí Láìtàn lẹ́ẹ̀ farabalẹ̀ lórí ọ̀rọ̀ Kàrímọ́. Kò sẹ́ni tí ìgbà tó ń sọ sórí ẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ bọ́sẹ̀ ẹ farabalẹ̀ nínú ọ̀rọ̀ Kàrímọ́. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ọmọ eléyìí kì í ṣe ọmọ tọ́tọ́ ní rere, kò jáde láti ilé rere, kò lẹ́kọ̀ọ́, òun ló ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá yín. Ẹ bá lọ, ó gbé píṣọ ọmọ bọ̀dá Làtí, ó lẹ píṣọ wọn, ó bú, kò sí èbú tí ò bú wọn tó ṣe bẹ́ẹ̀ wà lórí pílátífọ̀mù lọ́jọ́ yẹn. Ẹ̀yin ò ṣe sọ̀rọ̀ síta pé Kàrímọ́, a ní nǹkan tó ń ṣe, nǹkan yóò dáa. Àtijọ́ tẹ gbọ̀n wá sí platform bọ̀dá Làtí, olóòótọ́ ni wọ́n fẹ́ nǹkan lù ú, wọ́n fẹ́ nǹkan lù ú, ó bàtẹ́ ni ò ní gbé jẹ́ ọ̀pọ̀ nǹkan lù ú, ó bàtẹ́ ni ò ní gbé. Ẹ̀ ṣe ìyá tó dáa, ẹ̀yin ò lè gbàdúrà sí ro ọmọ yín ṣe bó ó lẹ fọ́tò ọmọ yín síta lọ́jọ́ yẹn. Ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀. Ṣé ẹ̀yin gbàdúrà tó bá jẹ́ ọmọ yín ni Kàrímọ́, ẹ̀yin ò ti ní pè é sẹ́yìn kẹ́sì tètè máa já lẹ́ẹ̀kan náà? Ẹ̀wọ̀n bó ṣe ń kó ọmọ yín gan òkò yín síta báyìí. Ṣọmọ yín kò yín síta báyìí? Ọmọ yín ò kó yín síta. Tọmọ yín bá tẹ̀ máa kó yín síta, ó kó yín síta nínú ìdùnnú ni. Ó wá jẹ́ ọmọ jásijàsi, ọmọ rádaràdọ́, ọmọ òsì aṣọ ọlẹ́, òun ló wá kọ́ yín síta. Tó ẹ gbà bí ọpẹ́ náà ní ṣe bẹ́ẹ̀ fọ́ ẹ fẹ̀yìn pọ́n ni, ẹ gbà bí ọpẹ́ ni.
Èmi ò ní gbérú ẹ̀. Nǹkan tó máa ṣe Kàrímọ́ máa ṣe, nǹkan tó dẹ̀ ti ń ṣe ti ń ṣe, nǹkan máa ṣe Kàrímọ́ ọmọ yín lọ́wọ́ tẹ bá ṣì ń pọ̀n. Ẹ ló lọ, kí lọmọ mi ṣe fún, kí lọmọ mi ṣe fún Kàrímọ́? Mọ́mí Láìtọ̀n, kí lọmọ mi ṣe fún Kàrímọ́? Kí ni ìyàwó mi ṣe fún Kàrímọ́?
You have the right. You have the right to caution Karimo. You have every right to caution Karimo. Kì í ṣe máa gbé Karimo lẹ́yìn. Kò sọ́lẹ̀ kankan tó ń jọ́ọ̀jì. Àtàyé ní àtàyé ní ìdájọ́ ti máa wá. Ọlọ́run kankan ò dọ́jì. Àtàyé láti máa ṣèdájọ́ lọ.
Èmi kò wá, mi ò wá.
Ah, ẹ̀yin kò wá mọ́. Tẹ́ bá wá mọ́, ẹ máa lọ ń gbà ẹ̀.
Ẹ ti sọ pé ẹ ṣe justice mọ́.
Tẹ́ bá ti wá mọ́, ẹ máa lọ.
Nígbà tí ẹ ti gba owó yín lọ́wọ́ Yomi, ẹ sọ pé ẹ ṣe justice mọ́.
Ẹ náà wà mọ́. Hello.
Ẹ má bínú láti fẹ́ ìtì máa sọ, mi ò sí ní ìtì máa sọ lá. Mọ́mí Láìtàn, ẹ fi ṣóṣù, ẹ fi para ní o. Ẹ̀yin lẹ́pọ̀n, ẹ̀yin lẹ́ báyè Kàrímọ́ jẹ́ débi tó dé yìí. Ṣebí so ẹ̀yin náà ẹ máa retí sí yìí, ó máa tó gbé yín síta, á tó bu yín dáadáa, á nà yín pàṣán. Kò tí ì ṣe nǹkan kan fún yín o. Ẹ lọ kọ déètì òní sílẹ̀, ó sì máa nà yín tó ló sọ lórí pílátífọ́ọ̀mù ẹ̀. Ó ní tí anything bá tiẹ̀ ṣẹlẹ̀, ó ní tí anything bá tiẹ̀ ṣẹlẹ̀ tí Mọ́mí Láìtàn tóun bá tiẹ̀ ṣe nǹkan fún Mọ́mí Láìtàn pé kinní kan, àwọn tó kù wá ní à má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, kò lè ẹ òun ò ní ṣe, ò ní ṣẹ̀wọ̀n, ò ní bú. Definitely òun gan mọ̀ pé òun sì máa bú yín, ó sì máa bú yín dáadáa. So nǹkan tẹ́ ń tẹ́ gbà ní nǹkan tẹ́ ṣe sílẹ̀, òun ló máa san fún yín, ó dẹ̀ máa san fún yín.
Ah, onílé ò tẹ́ ẹ bá dá sí ọ̀rọ̀ lẹ́yìn. Onílé.
Ẹ má bínú, onílé tó dá sí i.
Wọ́n sọ̀rọ̀.
Èmi ò láìpẹ́ máa.
Ó hàn yọ̀ yìí, ó hàn yọ̀ yìí. Tó bá gbé láti bá jẹ́ àbúrò ẹ̀. Kẹ́lí kan tó bá tọmọ tiẹ̀ ló tó wá síta.
Àwọn
Ẹ má ẹ hold on sir, ẹ hold on sir, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir. Ẹ lórí ìjọ tá à ń sọ yìí, orí platform The Music Pivot ni.
Hello.
Ó ti pẹ́ òun àti àwọn ọdún tẹ̀lé wọn lójú láàárọ̀.
Ta ni?
Níbi tó ní ìgbìmọ̀ tuntun náà. The music ó dẹ̀ ti tẹ̀sí lójú láàárọ̀ yìí.
Ẹ̀ẹ́. Hey, gbogbo ẹ ti dàrú, ó ti di horo sí horo. Ó yá, láì di Naija, máa sọ̀rọ̀ yín lọ.
Lórí mi, orí platform The Music Pivot ni níjọ́ yẹn. The only thing tí mo kọ níjọ́ yẹn was for how long are we gonna keep waiting for the tips of the iceberg? Statement mi nìyẹn. Kò sí pé tí Kàrímọ́ òfin mi ṣe ẹjọ́ ẹ̀. Mọ́mí Láìtàn wà lórí platform yẹn o. The only thing tí Mọ́mí Láìtàn sọ́njọ́ yẹn ni pé Naija, why now? Mo wá ń wò ó pé ṣé èmi ló yẹ kí Mummy Láìtàn sọ dí Naija, why now?